بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خير النبيين سيدنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún kà wá yẹ, tó tún fún wa láǹfààní àti tún pàdé lórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, léyìí tó já sí pé kìí ṣagbára wa, kìí ṣe mímọ̀ ṣe wa, kìí sọgbọ́n wa, ìjọsìn wa ò débẹ̀, ìbẹ̀rù ọba yìí lára wa kò débẹ̀, ìnígbàgbọ́ inú ọ̀kan ṣoṣo Ọlọ́run yìí kò débẹ̀. Ó wu Ọlọ́run lọ́sẹ̀ wa kò ní jàmá. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Ọba wo ni ọba náà? Ọba àṣọ, ọba tí ò pé méjì, ọba tí ò bímọ tẹ́nìkan ò bí, ọba èmi ni, èmi ni, èmi ni, èmi ni, tí ọ̀sẹ́lòmíì tó lè wí bẹ́ẹ̀. Allahu Akbar tó tó Ọlọ́run náà jàmá. Akí Ọlọ́run, wọ́n máa pẹ́ yìí náà máa dúpẹ́ ń bẹ̀ wọn náà pé ẹ̀yin náà láǹfààní àti tó máa wo Sunna TV Yorùbá ní gbogbo bí yòówù tí a wà ní àgbáríjọ ayé. Ojú tẹ fi ń wo ò ní fọ́ o, àwa náà ò ní tẹnugbó lọ ní àyín. Ọlá ìpín méjì Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, ọba tí ń pa, ọba tí ń yè, ọba tí ń mú wa lọ, tí ń mú wa bọ̀. Gbogbo ẹni jáde náà kọ́ ní láǹfààní àti padà wọlé jàmá. Bẹ́ẹ̀ bá jáde tẹ lọ síbì kan, tẹ wá láǹfààní àti dájú padà wọlé, ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run o. Gbogbo ẹni jáde kọ́ ní láǹfààní àti padà wọlé. Gbogbo ẹni ilẹ̀ mọ́ bá kọ́ ní ṣúbá, gbogbo ẹni ilẹ̀ ṣúbá náà kọ́ ní tó ń láǹfààní pé yóò tún mọ́ bá wọn. Ẹ gbọ́ àfáà kan ni, ó ní tazawwad mina dunya fa innaka la tadri iza janna laylun hal ta'ishu ila al-fajr. Ọlọ́run jẹ́ kí a mọ̀ dá fún bàbá wa bàbá Lágége. Wọ́n ní gbìyànjú ó ṣe dáadáa kalẹ̀ láyé, sọ̀rọ̀ rẹ̀, hùwà rẹ̀, rìnrìn rẹ̀, pàǹtọ́ dá léṣe kalẹ̀, fa innaka la tadri, nítorí mi rẹ̀ aláìmọ̀ ni wá kí láàmà iza janna laylu hal ta'ishu ila al-fajr. N tá àmà náà ni pé ní tílẹ̀ bá ṣúbá wa láyé, ǹjẹ́ alágbára àti fọwọ́ gbáyà pé alfajari ọjọ́ kejì yọ́ là bá wa láyé? Àtó bẹ́ẹ̀. Ló fi já sí pé gbogbo ohun tá a bá ń ṣe ká máa ṣe níṣe pé bóyá àní ṣèmí tẹ́lẹ̀ mi ò fi gbà á. Adúpẹ́ lọ́dọ̀ ọba yìí, ọba tó tún ṣẹ́wa kò jàmá. Ọlọ́run má ṣẹ́wa kò fún ìyàjẹ́ o, má ṣẹ́wa kò fún ṣìta, má ṣẹ́wa kò sínú ìdààmú. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ tìyẹn kọ́ máa bọ́ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ọba mi fi sẹ́nà sí gbogbo ayé, bàbá Fatima, bẹ́mi ti wí Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹni kalẹ̀ látàyé títí dé kíyámà. Ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹni kalẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún sẹ́lá Muhammad, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kan gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ̀ lórí ìlànà nì títí dọjọ́ dájọ́.
Ẹ̀yin ọmọ ẹ̀yà mi táàjọ láǹfààní àti máa wo Sunna TV Yorùbá nírí àsìkò yìí, mo kí wa o, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà. Kódà mo kí àwọn lọ́wọ́ bọ́tìnì wa lójúlẹ̀ṣẹ́ wa ní àyín tí wọ́n ń tẹ̀ sókè, gbé sọ́tún, gbé sísàlẹ̀, wọ́n tún yẹ kámẹ́rà náà wò ní gbogbo ẹ fi rìnrìn dín lọ́dọ̀ yín bẹ̀ wọn ni. Mo kí àwọn náà, àkàndò ní mú yín lọ́wọ́, àní ṣe é lásán. Ọlọ́run ò ní pòun ọ̀ràn wa ń sẹ́, kò ní í dàlú wa láyà lọ́jọ́ àlùkìyàmà. Ọ̀rọ̀ wa ó jẹ́ àlìjẹ́nà, kò ní í já ná, àní ṣe bùsọ̀kánu náà tó wà àlìjẹ́nà. Ẹ̀yin náà ẹ̀ bá wa ṣe àmín náà ń bẹ̀ wọn. Naam, mo kí dókítà àgbà nílé ní Markazil Ummu, ìyá àwọn Marakiza nílùú Sakété lórílẹ̀‐èdè Benin Republic. Mo kí bàbá wa ní Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ lórí dáadáa o. Mo wá kí dókítà wa ti ń darí wa ní àyín, Ibùnú Sani náà làwọn náà, akínyìn púpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbogbo gbà bí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè iṣẹ́ ń ṣe, wọn àti lórílẹ̀‐èdè iṣẹ́ ń ṣe. Ọlọ́run ò ní pín yín pa, kò ní pòun ọ̀ràn yín ṣẹ́. Bó ti wù kí màá yín ọ̀pọ̀ tó, tàwọn ọmọ ojú ti yín lọ lójú ẹ̀mí yóò sì lálùbáríkà ọlá amínà. Mo wá kí àwọn ọmọ bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa olóògbé ní Alhaji Saifuddin Sakariyahu Super Àríkọ́ṣe láti Àjàrà wá sí Àjàṣẹ́ lórílẹ̀‐èdè Benin Republic. A kí àwọn ọmọ yìí, a kí yín o. Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín ní ẹ̀san, kó má sú yín, kó má rẹ̀ yín. Ẹ tẹ̀síwájú, ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́, ẹni bá ṣe dópin òun náà látò gbàlà. Allahu Akbar. Ọlọ́run sọ fún màmá wípé máa jọ́sìn fọba rẹ títí kárí ìdájú ó fi dé, tí ń jásí pé yìí náà ẹ má rọwọ́, ẹ má rọsẹ̀, ẹ má ṣe gàba. Gbogbo ẹ̀yin àlùfáà wa tẹ́ ń wá sójú lẹ́sẹ̀ wa Sunna TV Yorùbá ní àyín, mú kí ilé àtọ̀nà yín ò ní dàrú, ẹ̀ ní bá kò wọ́ dìmú ọlá ìpé méjì Ọlọ́run alọ́ àbọ̀ ẹnì kọ̀ọ̀kan wa yóò máa dáa. Naam, mo ń bá wa sọ̀rọ̀ níjọ́ ní sàmì pé ojoojúmọ́ lẹ́ ń gbọ́ adhkar, adhkar lówùúrọ̀ àti ní àṣálẹ́. Bẹ́ẹ̀ ni ọlẹ́rìí, bẹ́ẹ̀ ni ẹ gbọ́ lọ́hùn ni ó sọ fún àná Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní wadhkur rabbaka kathiran wasabbih bil-ashiyyi wal-ibkar. Al-Qur'ani ni Ọlọ́run ní eré nábì máa rántí ọba rẹ lọ́pọ̀lọpọ̀ ọgbà, sì máa ṣàfọ̀mọ́ ọmọ yìí, subhanallah, kó máa lọ lówùúrọ̀, kó máa lọ láṣálẹ́. Ló fi já sí pé nínú àwọn àdìkárò ojoojúmọ́ ẹ̀rí subhanallahi wa bihamdihi adada khalikihi wa rida nafusihi wa zinata arshihi wa midada kalimatihi, ń bẹ lówùúrọ̀, ń bẹ láṣálẹ́, ó kéré káwílẹ̀ mẹ́rin. Subhanallahi wa bihamdihi adada khalikihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Mo kẹ́yìn tẹ́ ń pè wípé ká má fàásì lórí ẹ̀, ká má sáré, ká má yára jù, ká ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ṣeun. Subhanallahi wa bihamdihi adada khalikihi, ẹ̀ǹdẹ̀ mọ́lẹ̀, wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Ẹgbọ́lẹ̀ kan sí lówùrọ̀ àti ní àṣálẹ́ ni. Subhanallahi wa bihamdihi adada khalikihi wa rida nafusihi wa zinata arshihi wa midada kalimatihi, lówùrọ̀ àti ní àṣálẹ́, látọ̀dọ̀ ń ṣẹ́ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kìí ṣe látọ̀dọ̀ tèmi ò tálẹ́mí, ẹni Ọlọ́run fi sẹ́rán ànábì Muhammad ló bùn wá láwọn àǹfààní yìí. Mo ń bá wa sọ̀rọ̀ lórí ìrun jò ní ẹ̀yin kan túkù tẹ́ tún rẹ́rùn láre, ẹ̀ ń kírun nígbà ráàyè, ẹ̀ ń bẹ́ẹ̀ bí ẹ̀ ń wé láwà ní oyè ẹ̀sìn, wọ́n ká yìí láàmú yín lára. Àgàgà yín tẹ́ wà lórí podium, ẹ̀yin tẹ́ wà lórí píìsì, tọ́já sí wípé ẹ̀yin ni ìyá tọ̀hún mọ́ wá, bàbá tìyín mọ́ wá, láwà ní sọnù à ń wá, àbíbi wàlímà à ń wá Kùránì, àbíbẹ̀kọ́ à ń wá ṣíṣì dígí ojú lunette tálùfà ó fi ka Kùránì tí wọ́n fi bíyà fáwọn ọmọ wọn ká yìí láàmú yín lára, wọ́n ká lásàrì mọ́ yín lára. Sọ adá bẹ́ẹ̀ ẹ̀sìn látẹ̀pá ń ṣe jàmá. Mo yà ń bẹ̀ lọ́jọ́ tòní, bọ́bá gún yín kẹsẹ́, ẹ ṣe sùúrù, ẹ fara mọ́ ni o, a ṣàtúnṣe ń bẹ̀ ni. Ó tọrọ a máa kóró. Anábì ní ká gbìyànjú láti sọ, kódà kó ju ìwọ lọ, kódà kó máa bá wa náà wí, èmi náà ṣàwà ń bẹ̀.
Àjọ wà ń bẹ̀ ní mọ̀nà. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ogun tá a bá ń ṣe láwà ní oyè ẹ̀sìn tẹ́ ń wí fún bàbá ìmáàmù yìí, ṣé bí wọ́n fẹ́ mi wọn fi wá kírun ni àbí láwà nítorí ayé ni? Ìrun náà lọ́wọ́ tó lásìkò tẹ́ ń wí láwà nínú ìsìnlẹ̀ lọ kírun yìí báyìí. Èyí ọ̀dà o. Àwọn ọmọ tẹ́ ń ṣe wàlímọ̀ Kùránì fún ṣẹlẹ́sìn náà lákọ́ wọn. Àsìkò òrùn wọ́n tó àfún tá ń ṣe ní post ká dá dúró ná, káre lọ kírun. Mo kẹ́yìn àlùfáà kan tẹ́ mọ́ ń tètò bẹ́ẹ̀ kalẹ̀, ẹni ó ti máa wà ń bẹ̀, omi ó ti wà ń bẹ̀, búdà ó ti wà ń bẹ̀, bútà àlùalá àgé àlùalá ó ti wà ń bẹ̀. Tásìkò bá tó báyìí wọ́n sì gbé máìkì lórí pódíọ̀mù ń bẹ̀ náà, wọ́n dẹ̀ pèrun. Ẹ káre láyé, mo kí yín o, ẹ má jẹ́ ó sun yín, ẹ má ṣe gàba. Kọ́lá yóò máa gbọ́nú ẹlòmíì pé ọ̀ wọ́n sì fẹ́ dá prógámù yìí dúró báyìí nísìn, ẹ̀dá dúró ẹ lọ́ọ́ kírun. Ntẹ́ fi kọ́ wa ni wípé ìrun kíkí ọ̀rọ̀ yẹn ni Ọlọ́run dẹ̀ fàsìkò sí fún gbogbo olùgbàgbọ́ òdodo, ọ̀rọ̀ yẹn ni kákí lásìkò rẹ̀. Ìwọ alájà tó wá ń rárun láre, kíníkà wá wí fún wọn nísìn, bó láti ṣe tiẹ̀? Alájà tí ń kírun nígbà aráàyè ọbọ̀jáde, èyí tó yẹ kó lọ san gbèsè irun tí ń bẹ lọ́rùn rẹ̀ nì, ó wá jókòó lórí TikTok, ọjọ́ kò lórí YouTube, ọjọ́ kò lórí Facebook, jama, ó wà lórí Instagram àbí Telegram, ẹ̀yìn lọ́wọ́ aranjúmọ́ ló ń wò, àbí WhatsApp náà ni àwọn mẹ́sẹ̀jì kan wọlé, wọ́n wọlé ń gbà mọ́ wà lọ́jà wọn ọ̀rá àyè gbọ́, ẹjẹ́ wọ́n gbọ́ níṣẹ́ ẹjẹ́ ìyẹ́ wò. Ìrún dẹ̀ ń bẹ lọ́rùn yẹn, ẹ lọ kírun. Olókọ̀ ìyá, olókọ̀ bàbá aláàjì, ẹ̀yin náà ẹ lọ kírun. Èéṣe tá a wáyé mọ́yà báyìí? Mo ń bá wọn sọ̀rọ̀ lórí irun jò ní, mo bá débi táyà tá a mọ̀ ní àtàṣáhùdà, kí n rán wa létí àtáyà lọ́lọ́ báyìí. Wọ́n bi alájà kẹ́ pé bóòlẹ̀ tí kàtáyà, wọ́n látàyà tàwọn a máa pọ̀, ó dìpẹ́ndì lórí bí ìmáàmù bá ṣe pẹ́ wájú, ẹ sá wò ó, nìyá bá bẹ̀rẹ̀ o. Àtàyàtú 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 àtàyàtú, àmú níbẹ̀ ni yọ pọ̀ lóòótọ́. Àtàyà lẹ́ ń kàn alájà sí lẹ́yìn náà, kí lára lọ sí Mẹ́kà ńgbà náà? Ìmọ̀ lọ́làdí ní ọgbọ́n ògbé. Ẹ jẹ́ wá ìmọ̀ nípa ẹ̀sìn, ẹ jẹ́ wá ìmọ̀ nípa ẹ̀sìn. Ọlọ́run ní fa'arifuni qabla an ta'buduni, ẹ wá mi mọ̀kẹ́ tó lè máa sìn mí. Ẹni ọ̀bá màmí bóun ni ó ṣe màmí sìn jàmáà? Bọ́lá ti wí fún Muhammadu, ọmọ àyá mi, àtàyà rèé, ẹmú gègé ẹdẹ mọ́lẹ̀, ẹmú pépà, àbí ẹtẹbi tẹ́ ti fẹ́ kàǹkà lórí fóònù yín, ẹ̀yin tẹ́ ní sísẹ̀mù tẹ́ fi ń ka lórí TV yín náà, ẹ̀ka kalẹ̀ jàmáà. Ọ̀rẹ́ kò burú, ẹ̀rí ká ń bẹ lórí YouTube, ẹ lọ́bẹ̀, ẹ tẹ Sunna TV Yorùbá, yóò kó wá. Ọmọ ìyá mi, àtàyà rèé o, kí n tó rán wa létí, kí n tó máa ṣe gàba. Àtàkìyàtù lillahi wassalawatu wattayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihina, ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abuduhu wa rasuluhu. Ibi tí àtáyá máa ń kọ́kọ́ dé nánu jàmáà. Tọ́wá níbi táyà gbẹ̀yìn, á kà láti bẹ̀rẹ̀ ní débi mọ́ pàdé ní àwọn ọmọ sọ̀látù Ibrahimiyya, kí mọ́ náà wà lọ́nà méjì ó jù bẹ́ẹ̀ lọ. Sọ̀látù Ibrahimiyya náà lọ́lọ́ báyìí: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Ọ̀nà kanu. Ọ̀nà mi: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima Fil alamina innaka hamidun majid. Salatu ibrahimiyya nù. Ká tó sálámà, àwa wá ìsọ níbi àwọn nǹkan mẹ́rin tó ń sẹ́ńlá Muhammad tún fi bọ́ wa jàmá. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun ló jẹ́ àmọ́ gbogbo àwọn tí à ń wí fún ara wa yìí, nítorí òun lọ́lọ́run fi sẹ́rán jàmá. Eléyìí ni òun náà ni Allahumma inni a'udhu bika min adhabil qabri wa min adhabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Ó tún lè bá pàdé pé wa min sharri fitnatil masihi dajjal. Ẹ tún lè bá pàdé lórí wípé Allahumma inni a'udhu bika, a'udhu a'udhu yẹn yóò máa jáde lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin. Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min azabi jahannama wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Nígbà náà látò ṣẹ̀ṣẹ̀ wá sálámà jàmá lórí irun. Alájà sẹ́ẹ̀mọ́ ẹ̀ mú ń bèèrè ní sẹ́ẹ̀mọ́ Alájì sẹ́yìn náà máa olóko àfáà sẹ́yìn náà ń kà á. Ìmàlọ́lá dínì ọgbọ́n ògbé ọgbọ́n ọnú òṣèṣe Islam. Wàláhì, àfi ká lọ wá ìmọ̀ ń pa rẹ̀ dáadáa, ká mọ̀ ọ́n, ká dẹ̀ máa tẹ̀lé, nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ kírun bẹ́ẹ̀ ti rí mi anabi bí mo ṣe ń kí. Àbá nàbí Muhammad láyé, ṣùgbọ́n àwọn tó bá nàbí lò wọ́n kọ̀ọ̀kan lẹ́yìn pa ọ̀ṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ń tàn wí lórí kéríkè kọ̀ọ̀kan bí irun, mo ti mú wá lórí ètò yìí lọ́pọ̀lọpọ̀, ìyìn tó ní lọ́bẹ̀ lónìí jàmá. Mo ti mú wá lọ́pọ̀lọpọ̀, mo ti rìpítì ẹ̀ púpọ̀ jàmá. Ẹ dákun, ẹ lọ sórí YouTube Sunna TV Yorùbá, ẹ lọ tẹ̀ ń bẹ̀ wọ́n, ẹ rí àwọn àwòrán nì, ẹ máa gbọ́, ẹ máa tún gbọ́, ẹ máa dé mọ́lẹ̀, ẹ mú pépà pẹ̀lú báírò, ẹ kọ́lẹ̀ jàmá. Ó dáa púpọ̀. Kọ́dà bẹ́ẹ̀ bá kọ́lẹ̀ tẹ́ ẹ tún fi ránṣẹ́ sáwọn ọmọ, àfà àtàwọn ọmọ tó bá kọ́lẹ̀ lọ́dọ̀ tiyín náà, ẹ tún máa gbalálá lórí èyí náà o. Kọ́dà kẹ́ ẹ má sí láyé mọ́, nítorí pé ẹ̀mí ìṣẹ́gun jẹni tí ń ṣiṣẹ́ lọ. Èyí táwa náà ń ṣe yìí náà jàmá, bá a bá kó ń bẹ̀ tá a dẹni tó juwọ́ fáyé gbó dìgbà, wàláhì, wọ́n ní bónírèsé ò bá fín gbámá, èyí tó fín kalẹ̀ kò ní í parun, kò ní í parẹ́ jàmá. Ẹ jẹ́ á ṣe dáadáa. Lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ibẹ̀ náà la wà. Naam, ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, nígbà tí a bá fẹ́ sùn lálẹ́, ṣé ẹ gbàgbé wípé a máa ń rí lọ sálù àlá gẹ́gẹ́ bí ìṣe látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam? Ẹ̀rí lórí gúrúùpù WhatsApp, ó fẹ́ lè dàbí pé ojoojúmọ́ mo máa ń rán wa létí jàmá. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ á máa bẹ́nu di àlọ́ àlá tá a bá fẹ́ lọ sùn. Tó kì í tó ń débẹ̀, wọ́n ní rán wa létí. Bẹ́ẹ̀ ni, wọ́n ní rán wa létí lórí ń tá a máa ń wí sí, ń tá a bá ń wò tínú wa máa ń dùn ní. Ẹ̀sìn ẹrú Ọlọ́run, Ọlọ́run ọba ẹ̀san yọba wa san yín ní ẹ̀san o. Gbólóhùn mẹ́ta náà ni, kò le rárá. Ẹ̀rí ẹ̀ ń bẹnu Al-Qur'an, Suratul Kahfi. Ẹ jẹ́ àjọgbọ́, òun náà ní lọ báyìí. Masha Allahu la quwwata illa billahi. Kò ju mẹ́ta báyìí náà lọ. Masha Allahu la quwwata illa billahi. Gbogbo ń tá a bá ń wò láwò dùnú báyìí, ẹ jẹ́ máa wí gbólóhùn mẹ́ta ní sí jama, aburú ò ní ṣe nǹkan náà pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ ẹ bá fẹ́ gbé ọmọ, ẹ wí gbólóhùn ni. Ẹ gbọ́mọ yín lọ́wọ́, ẹ fẹ́ gbé fẹ́nìkẹ́, ẹ̀yin ẹ wí jẹ́jẹ́ bẹ́ẹ̀ tí ń gbé fún ni. Ẹ lòdì ẹlẹ́dẹ́ làwọn ọmọ sáré pàdé yín, wọ́n ti dìmọ̀ yín ǹdẹ́ ń gbé wọn ni, ẹ wí gbólóhùn ni. Ẹ̀yin àlùbáríkà, ẹ síbi tẹ́ kó àwọn góòlù àwọn ẹ̀ṣọ́ ara yín wùn ní sí, ẹ́n nínú àmú àyín bẹ̀hùn, ẹ́n bẹ́ẹ̀ bá ti ń wò báyìí, ẹ wí gbólóhùn ní sí. Ẹ jáde lẹ́wà nú ọkọ̀ àbí lórí ọ̀kadà náà ni, lẹ́wà ń wo lẹ́tẹ́ rà, bẹ́ẹ̀ ti bojú tẹ̀ ń wò ní, ẹ wí gbólóhùn ní sí. Àbẹ́ ti ẹ̀kọ́ ẹ ti bẹ̀rẹ̀ sẹ́ lórí ilẹ̀ yín, ẹ lọ sí sáìtì, ẹ lọ sàǹtí, ẹ lọ wo àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ ti débẹ̀ ní tẹ́ ń wò àṣẹṣẹ́ náà ń lọ báyìí, nbọlẹ̀ bá dé, kí ló dín kẹ́kẹ́ ní, ẹ wí gbólóhùn ní pé Masha Allahu la quwwata illa billah. Ilé tá a kọ́ ni, ọkọ̀ tá a rà ni, masínì tá a rà ni, nkẹ́kẹ́ nínú nǹkan ló wa táwọn wo tinú wa ń dùn lórí àwọn ọmọ. Ẹjẹ́ wí gbólóhùn ní wípé Masha Allahu La quwwata illa billah. Gbogbo ohun tí a bá ń wí sí aburú òní sẹ̀ǹkẹ́ náà. Mo ní ìran wa létí, bẹ̀rù Ọlọ́run ti ní kí ìran wa létí nì. Ọlọ́run ọba wa san wọ́n ní ẹ̀san olóore. Naam, mo nígbà bá fẹ́ sùn jàmá, ká sàlù àlá. Tá a bá sàlù àlá, tá a dórí ibùsùn wa, gbọ́n ibùsùn wa tún ṣe dáadáa. A wá jókòó, kọ́dà lè wà ní dùbúlẹ̀ ní kàákà bẹ́ẹ̀ náà ká tẹ́wọ́, a sì lè jókòó kárí pé a gbọ́n ibùsùn ni a tún ṣe, yálà ẹni ni, rọ́ọ̀gì ni, kápẹ́tì ni, táìsì ni, bẹ́ẹ̀dì ni, mátrasì ni, tó ní kíní kan tìmùtìmù báyìí tá a máa ń ṣe lábúlé ni, èyí owó ọjẹ́ inú lórí ibùsùn yín, ẹ̀gbọ́n ẹ̀ tún ṣe. Ẹ ti ń bẹnu àlọ́ àlá o, ẹ wá tẹ́wọ́ méjèèjì. Ẹ rí i pé mo máa ń wí bí lọ́pọ̀lọpọ̀, mo máa ń rán wa létí. Tẹ́ bá ti tẹ́wọ́ méjèèjì, ẹ fàtẹ́gùn sínú ọwọ́ náà fún ẹ. Ẹ wá ṣe bisimilahi Rahman rahim. Ẹ wá ka kul huwa Allahu ẹyọ kan sátẹlẹwọ́ náà, kul a'udhu bi rabbil falaqi ẹyọ kan, kul a'udhu bi rabbin nasi náà ẹyọ kan sátẹlẹwọ́ náà. Tẹ́ bá ti kà á pẹ́ pẹ́ báyìí, ẹ wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára, bẹ̀rẹ̀ látòrí títí lọ dé ẹsẹ̀. Kọ̀nà mi ní nǹkan kan láti ṣàpèjúwe. Nígbà tí ẹ bá ti tẹ́wọ́ báyìí, tẹ́ ka kul huwa Allahu ẹyọ kan, kul a'udhu bi rabbil falaki ẹyọ kan, kul a'udhu bi rabbin nasi náà ẹyọ kan, pẹ́ pẹ́ pẹ́, ẹ wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára, bẹ̀rẹ̀ látòrí báyìí, fi kárí gbogbo ara náà lọ dé ẹsẹ̀. Ẹsẹ̀ lálàkọ́kọ́ báwọn, ẹ tún tẹ ọwọ́ náà lẹ́lẹ́kejì, ẹ tún kà bẹ́ẹ̀ délẹ̀, ẹ tún fi ra gbogbo láti orí gbogbo ara ní títí lọ délẹ̀, ẹ tún tẹ lẹ́lẹ́kẹta. Ẹ fàtẹ́gùn sọ́wọ́ ní fún ẹ. Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahadun, Allahu samadu, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahadun. Bisimilahi Rahman rahim. Kul a'udhu birabbil falaqi min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqaba wa min sharri naffathati fil uqadi wa min sharri hasidin idha hasada. Bisimilahi Rahman rahim. Kul a'udhu birabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharri alwaswasi alkhannasi alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nasi. Ẹ fi wọn náà ra gbogbo ibi tí wọn náà bá dé lára, bẹ̀rẹ̀ látorí títí lọ dé ẹsẹ̀. Wàyí o, àwọn fi ìhà ọ̀tún lé ibùsùn wa, àwí gbólóhùn ni bismika Allahumma amutu wa ahya. Níbẹ̀lẹ̀ ń jábàrún, ká má gbàgbé láti máa jẹ kùrùsíyù lẹ́nu. Bákan náà nínú tá a kà tá a bá fi hà ọ̀tún wa lébùsùn, ẹgbà eléyìí náà ẹ fi kún. Bismika rabbi wada'tu jambi wa bika arfa'uhu fa in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihina. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí. Bismika rabbi wada'tu jambi wa bika arfa'uhu fa in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihina. Nínú tá a kà tá a bá fi àlébùsùn nù. Nínú tá a tún kà náà, ẹ jẹ́ n bù wálé yìí náà fi kún látọ̀dọ̀ àná Muhammad ni o, kìí ṣe látọ̀dọ̀ tèmi o. Dálé mi ọmọ kí wọ àwọn àlùfáà kọ́lọ̀ jẹ́mi náà ó dà fáwọn tó kù ń bẹ́ẹ̀. Ẹ bá ń gbalẹ̀ yìí náà kẹ́ fi kún. Allahumma innaka khalaqta nafsi wa anta tawaffaha laka mamatuha wa mahyaha in ahyaytaha fahfazha wa in amattaha faghfir laha. Allahumma inni as'aluka al-afiya. Nínú tá a wí tá a bá fi ìhàlẹ́ ibùsùn nu, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Kódà nínú tá a tún kà ń gbà ti fi ìhàlẹ́ ibùsùn náà, òun ni subhanallah 33 tá a mọ̀ ní 33, walhamdulillah 33 bẹ́ẹ̀ náà, wallahu akbar òun náà 33, 33 táwọn ègún pè ní gbanukún àtàn.
Ọmọ ìyá mi, gbogbo àwọn eléyìí adhkaru ni látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀tá pọ̀, wọ́n sì tún máa pọ̀. Gbọ́ òní lọ́ta òun kò dáa fún ọ̀nù. Máa wàá máa bẹ́lọ̀ pé kọ́ta ó kú kí nǹkan ó ṣe ọ̀tá lálàlàlàlà, kẹ́ ẹ̀mí ọ̀tá ó gùn kó lè rí dáadáa tọ́lọ́ ń fẹ́ ṣe fún ọ, kípa rẹ̀ ọmọ káwọ́ ni. Nínú àdúrà tá a fi borí, nínú ẹni hasbunallahu wa ni'mal wakil, nínú ẹni Allahumma ikfinihim bima shi'ita, Allahumma ikfinihim bima shi'ita, nínú ẹni. Inú ẹ̀ náà tún lè tí ń bọ̀ wáyìí, ìṣẹ́gun ọ̀tá ni jama. Allahumma munzilal kitabi, naam, sari'al hisabi, ihzimil ahzaba, Allahumma ihzimhum wazalzilhum. Nínú ẹni jama, ọmọ ayá mi nínú ẹ̀sìn Islam, lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ ní al-adhkaru annabawiyya. Ẹ jẹ́ á gbìyànjú kí a wá ìmọ̀ nípa gbogbo àwọn pẹ́pẹ́ fúrú yìí. Ẹ̀rí aná Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run pa aláṣẹ ìrántí Ọlọ́run lówùrọ̀, ìrántí Ọlọ́run láṣálẹ́. Ló já sí wípé àdìkárù ń bẹ lówùrọ̀, ìsì ń bẹ láṣálẹ́. Àdìkárù ń bẹ bá a ti ṣe lówùrọ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà láṣẹ láṣálẹ́. Lára ẹ̀ ní hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim, méje lówùrọ̀, méje láṣálẹ́. Òun ò yídà bẹ́ẹ̀ náà ni. Èyí tó ní ìyípadà díẹ̀ òun náà ni Allahumma bika asbahana lówùrọ̀ nu, Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Ẹ̀rí tó wọ́n dà sálẹ̀ àwà yìí dà àwà ní Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Bá lówó bá ní ká ṣe sùúrù o, bá bímọ bá bí ká ṣe sùúrù, àní bá kọ́lé wàláhì bá ò kọ́ ká ṣe sùúrù, bá láya bá ò ní ká ṣe sùúrù, bá lọ́kọ bá ò ní ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Aláàjì, aláhájà, àlùfáà tọmọkéwú, ìmáàmù àti lèmọ́mù, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìrántí Ọlọ́run náà ni ẹjá nítorí wípé wala dhikirullahi akbaru. A sì ń ṣe gàba lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. In tí mo mú wálẹ̀ kan kí n tó lọ rẹ̀ ń gbẹ, òun náà ni tọ́ta bá pọ̀, a máa fẹ́lẹ́ ìbẹ́lọ̀n. Allahumma munzilal kitabi sari'al hisabi ihzimil ahzaba, Allahumma ihzimhum wazalzilhum. Tẹ́yìn bá pọ̀ lójú yín, ẹmú belenja yìí, Allahumma ikfinihim bima shi'ita, Allahumma ikfinihim bima shi'ita, Allahumma ikfinihim bima shi'ita. Kò jù báwọn náà lọ jàmáà. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a máa tó. Tí a bá lọ sọ́sibítù tá a lọ bẹ aláàárẹ̀ wò, èyí tá a lọ débẹ̀ tá à ń to ẹjọ́ òun, ọ̀rọ̀ bọ́ọ̀lù, ọ̀rọ̀ Chelsea, ọ̀rọ̀ Bayelsa tó ń lọ sọ̀hún kọ́ lọ́kàn ńgbà ọlọ́bẹ̀ aláàárẹ̀ wò, ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ Real Madrid, Àbí wọlé tí pé èyí ò kọ́ lọ́kàn, kọ́lọ̀ ọ̀rọ̀ gèpá kọ́ lọ́kàn. Sàdúà fáláàrẹ̀ ni wọ́n wí. Ọ sàdúà fáláàrẹ̀. Kí làdúà ọ̀hún? Èyí tó kéré ń bẹ̀, la ba'sa tahurun insha Allah. La ba'sa tahurun insha Allah. Nínú àdúrà tá a ṣe fáláàrẹ̀ nù. Èmi ń bẹ ẹ̀ka fún lẹ́ẹ̀méje. Òun náà lọ́lọ́ báyìí: as'alullahal azima rabbal arshil azimi an yashfiyaka. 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 Ọmọ ìyá mi, inú àdúrà tá a ṣe fún aláàárẹ̀ tá a lọ bẹ̀ wò nú. Bóyá lẹ mọ oore àti ládá tí ń bẹ ń bi ká lọ bẹ̀ aláàárẹ̀ wò. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbàá ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Anábì Muhammad, ó ní gbogbo ẹni tó bá gbìyànjú tí ó lọ láti lọ bẹ̀ aláàárẹ̀ wò, bóyá ó lọ láàárọ̀, wọ́n ní yóò máa bẹ́nu kẹ́ títí ilẹ̀ ọjọ́ náà fi ṣú. Àwọn màláíkà 70 alfa malakin ni ó sì máa ṣàdúwà fún, wọ́n máa tọrọ ìkẹ́ fún. 70 alfa, 70 000 ange, màláíkà 70,000, sab'un, 70,000, 70, 70 000 malak. Àwọn màláíkà Ọlọ́run ni wọ́n máa tọrọ ìkẹ́ fún. Tó bá lọ lóòrọ̀, bí ó ti máa tọrọ fún títí ilẹ̀ ọjọ́ náà fi súnù. Tó wá já sí pé ńgbà tó ń kó nbí iṣẹ́, tó kó lọ́fíìsì, tó kó níbi ìró, tó kó lọ́jà, lọ́wọ́ lọ bẹ aláàárẹ̀ wò ní hospital àbí ibi tó wà ní, wọ́n máa bẹ lọ́hùn fún bẹ́ẹ̀, wọ́n máa tọrọ ìkẹ́ fún láti àṣálẹ́ ní tílẹ̀ ó fi má. Wàláhì, àná Muhammad ló wí bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam. Ọgbọ́ àná Muhammad ní idha aada ar-rajulu akhahu al-muslima masha fi khiraqatil janna hatta yajlisa, fa idha jalasa gamaratuhu rahma, fa in kana gudwatan salla alayhi 70 alfa malakin hatta yumsi, wa in kana masa'a, ẹgbọ́, salla alayhi 70 alfa malakin hatta yusbiha. Àná Muhammad ló wí bẹ́ẹ̀. Ó ní ó nígbàtí obìnrin lọ bẹ̀ obìnrin wò, ọkùnrin lọ bẹ̀ obìnrin wò, obìnrin lọ bẹ̀ ọkùnrin wò, ó lọ bẹ̀ ọmọ ìyá rẹ̀ kan wò láláàárẹ̀, wọ́n ní ọmọ bẹ nínú ààbò. Àwọn màláíkà wọ́n sì máa tọrọ ìkẹ́ fún ọ. Ẹ gbọ́, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa tọrọ ìkẹ́ fún ọ. Màláíkà 70,000, 70 000 malak. Tó ìpínlẹ̀ òwúrọ̀ ló lọ, bí wọ́n ti máa wí, wọ́n máa tọrọ ìkẹ́ fún ọ títí ilẹ̀ ó fi rọ̀ ńjọ́ náà nù. Tó ìpínlẹ̀ àṣálẹ́ ló lọ, wọ́n máa ṣàdúrà fún ọ, wọ́n máa tọrọ ìkẹ́ fún ọ títí ilẹ̀ ó fi mọ́. Ẹ wo oore tí ń bẹ ń bẹ ni mo fi ní ọmọ lọ tó ẹjọ́ ńgbà ọlọ́bẹ aláàárẹ̀ wò, ọmọ jẹ́ ẹjọ́ lọ́mọ lọ tó lọ́dọ̀ rẹ̀. Tó aláàárẹ̀ tó ti játa máa kó ń bi pé àárẹ̀ yìí òun ọmọ bóun tó lè lálàáfíà, ànábì fún òun náà ní tí ọmọ wí bẹ́ẹ̀ ni. Ó Ọlọ́run ṣèkẹ́ṣèkẹ́ fanabi Muhammad bá ń wí. Ọlọ́run ṣèkẹ́ṣèkẹ́ fanabi Muhammad, Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mẹ́yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá ṣe fẹ́ fanabi. Alámọ́mọ́ bọ̀ òun náà ládùúgbò o. Ó ti játa máa kó ń bi pé àárẹ̀ yìí tó ọmọ bó tó lè lálàáfíà mà. Anábì ní ọmọ sàdúwà yìí pé Allahumma ghfirli warhamni wa alhikni birrafiqil a'la. Ẹ̀yẹn tó wí kẹ́ gbọ́ dáadáa. Allahumma ghfirli warhamni wa alhikni birrafiqil a'la. Lẹ́ẹ̀kan sí, ẹni tó ti játa máa kó ń bi àárẹ̀ tí ń ṣe pé òun ọmọ bóun tó lè lálàáfíà mà, wọ́n ní kó máa ṣe àdìkárò yìí: Allahumma ghfirli warhamni Wa alhiqni birrafiqil a'la, látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ yá mi nínú ẹ̀sìn Islam, gbogbo eléyìí látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad ni. Bákan náà, ẹjẹ́ àpọ̀n bí àzíkìrí bí la ilaha illallah wallahu akbar, la ilaha illallah wahdahu, la ilaha illallah wahdahu la sharika lahu, la ilaha illallah almulku lahul mulku wa lahul hamdu, la ilaha illallah wala hawla wala quwwata illa billah. Ẹ jẹ́ n farabalẹ̀ wí dáadáa. La ilaha illallah wallahu akbar, la ilaha illallah wahdahu, la ilaha illallah wahdahu la sharika lahu, la ilaha illallah lahul mulku wa lahul hamdu, la ilaha illallah wala hawla wala quwwata illa billah. Aná Muhammad ló bùn wa o, sallallahu alayhi wa sallam. Tó nígbàtí ìjàmbá kan ṣẹlẹ̀ sí wa, mùsíbà kan ọkàn wa, wọ́n ní a ní inna lillahi wa inna ilayhi raji'un, allahumma ujurni fi musibati wa akhlif li khayran minha. Inna lillahi wa inna ilayhi raji'un, allahumma ujurni fi musibati wa akhlif li khayran minha. Látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹnìkan fa ilẹ̀ láwá débẹ̀ láti lọ bẹ òkú ẹ̀wò, láwá rí tó yajú lẹ̀, wọ́n ní ká fi ọwọ́ wa pa òkú ní lójúdé. A fi ọwọ́ pa lójúdé, a wà ní Allahumma ghfir lahu warhamhu wa'afihi wa'fu anhu. Tẹ́ ẹ bá mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ti dá. Tẹ́ ẹ bá mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ wá tẹ̀síwájú. Ẹ ṣàdúrà fún bẹ́ẹ̀. Tọ́ ẹ wá ṣàdúrà yìí, ẹ wá dákọ rẹ̀. Allahumma ghfir li fulan, ẹ dákọ rẹ̀. Warfa darajatahu fil mahdiyina wakhlufuhu fi aqibihi fil gabirina waghfir lana wa lahu ya rabbal alamin wafsah lahu fi qabrihi wa nawwir lahu fihi. Àwọn ọmọ kíw, a lò dọ̀míru ọkùnrin fọ́kùnrin, a lò dọ̀míru obìnrin fóbìnrin. Àmì tọkùnrin a lò fọ́kùnrin, àmì tóbìnrin a lò fóbìnrin. Tó bá jẹ́ obìnrin ni Allahumma ghfir li fulanati, ẹ̀rí tóbìnrin nù. Tó bá jẹ́ ọkùnrin ní Allahumma ighfir li fulan, adàkọ rẹ̀. Obìnrin, warfa darajataha fil mahdiyina wahlufha, ẹ̀rí bá ti lò lọ́nu. Ó ti yé àwọn ọmọ kíw, àwọn tá a ṣẹ̀ṣẹ̀ ń kíw lọ́wọ́ bí èmi nísìn, ó lè mọ́ ti yá wa tó, ṣùgbọ́n ti yé àwọn àlùfáà. Á fi ọwọ́ wa pa òkú ní lójúdé. Tọ́ bá a ti kírun sókù lára, ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ pàtàkì bá fẹ́ kírun sókù lára nísìn, kánú àwọn afá yọ bọ̀ wájú, yọ wá wí pé kábàrà mẹ́rin ni o. Wọ́n ṣàlàyé fún wa nítorí ọ̀pọ̀ wa ń tò lẹ́yìn àwọn ìmáàmù náà. Àmọ́ Ọlọ́run kó ṣàánú wa. Àṣẹ ìmọ̀ lọ́lá dín ní tá a máa ń wíwùn. Ààrẹ ìlú kan, ìmáàmù náà wọ́n gbé láwà ní àfáà, ó láwà nínú tó ń tó ńgbà wa tó, wọ́n wá ní kí bàbá bọ́ wájú. Àṣẹ láwà ní tiẹ̀ tó wé arúmọjẹ́ ni láwà ní ọdẹ́rùbàyàn. Àfáà kàrámọ̀ náà pọ̀, wọ́n sàn kó kàrámọ̀ bọ́ kọ́lá àlèkí máa tún bẹ lọ́rùn. Ọlọ́run ṣàánú. Ọlọ́wọ́ bọ́tì ni mi náà bá tarí bàbá síwájú pé ẹ kírun sí òkú lára. Náà bá ní ẹ̀ sáfù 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 sáfù, kẹ́nìkan ó ṣe kámọ̀ ẹ́ ìkámọ̀ níbo? Ẹnìkan wá súnmọ́ pé bàbá, irun òkú la fẹ́ kì, kò sí kámọ̀ kankan. Wọ́n ní àṣẹ́bí irun náà ni ẹ máa ṣe kámọ̀ fi kí gbogbo òrun ni. Wọ́n ní àà bàbá àfá àgbà kan ló wá súnmọ́ wọn pé àà ọgbàgbé ni, irun òkú la fẹ́ kì, kò sí kámọ̀, kò sí rùkú, kò sí sùjúdù ńbẹ. Ẹ̀rí nǹkan bẹ̀rù wọ́n bá wá sọ fún bàbá. So ń gbà wá ṣe tán, àwọn àfáà wá pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n wá rí àfáà yìí pé bóò ló ti jẹ́ lóní ẹ̀ òun tóun òun ọ̀fà nkẹ́kẹ́ kí ó mélòó lòun wá ké, kọ́lọ̀ òun ọ̀parí Kùránì tóun fi kó ń lé kéwù.
Ṣùgbọ́n tó ń bá ti múra báyìí fi dóde, ah, kàrámà náà ń pọ̀ mọ́ pọ̀, torí kàrámà ni lòún ṣe máa ń múra bẹ́ẹ̀. Orí nǹkan kọmọ ó ti rẹ̀ bọnú àwọn tó mọ̀, wọ́n wá kó àpọ́nlé fún ọ, wá di pé kí wọ́n ṣe ìkámọ̀, wọ́n fẹ́ kírun sókù lára, kò sí ìkámọ̀ ń bẹ́ẹ̀. Ẹ gbọ́, tá bá fẹ́ kírun sókù lára, Allahu Akbar mẹ́rin ni. Wáyé tó sáfù, ìmáàmù ọbọ̀ wájú, ó níbi tá a dúró fọkùnrin, ó níbi tá a dúró fóbìnrin. Wọ́n sì Allahu Akbar lẹ́yìn kábàrà alákọ̀ọ́kọ́ ni, kò sí ní tẹ́fẹ́ ká, Fatiha náà ni. Aliamudu títí lọ́dẹ́ wàlà dáálí iná. Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì, salatu Ibrahimiyya, èyí tẹ́ bá mọ̀ ń bẹ̀, salatu Ibrahimiyya, salatu ní láfẹ́ ṣe. Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Allahu Akbar ẹlẹ́ẹ̀kẹta, asàdúwà fókùnrin nínú ẹ̀ belenja, Allahumma ighfir lahu, tó wáyé ọkùnrin ni, tó wáyé obìnrin ni, Allahumma ighfir laha. Ṣùgbọ́n kí n ló tọkùnrin? Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wakrim nuzulahu wa wasi' mudhalahu waghsilhu bil ma'i wathalji wal bardi. Gbogbo pé wal bardi. Wa nakkihi minal khataya kama naqqayta thawbal abyadu minad danas wa abdilhu daran khayran min darihi. Bọ́ọ̀ bá mọ gbogbo eléyìí, wọ́n máa para lórí Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wakrim nuzulahu. Tọ́yọ́bìnrin ni, Allahumma ighfir laha warhamha wa'afiha wa'fu anha wa akrim nuzulaha. Bẹ́ẹ̀ bá mọ́jú bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan kan. Ṣùgbọ́n àwọn ìmáàmù tí wọ́n bọ́ wájú, àwọn farabalẹ̀ ká títí lọ dílẹ̀. Èmi náà ń bẹ tí wọ́n tún ní Allahumma ighfir li hayyina wa mayyitina wa shahidina wa ghaibina wa saghirina wa kabirina wa dhakarina wa unthana. Allahumma man ahyaytahu minna fa ahyihi ala al-islam, wa man tawaffaytahu minna wa tawaffahu ala al-iman. Allahumma la tahrimna ajrahu wa la tudillana ba'dahu. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú ẹ̀ nínú lóríṣiríṣi àwọn àdúrà yìí, èyí tá a bá mọ̀ kákà. Ẹ̀yìn náà, Allahu Akbar ẹlẹ́kẹrin, aṣàdúrà fúnra wa nígbà míì. Nígbà míì tá a bá ti ṣe Allahu Akbar ẹlẹ́kẹrin báyìí, asálámà ni, asàlámù alaykum wa rahmatullah, ó bù sẹ́nu. Tá a bá fẹ́ gbókù sí kòtò, ẹ̀yin tẹ́ ń bọ́nu sàárè, tẹ́ ń gba òkú sí kòtò, ọmọ òkú mi, bàbá rẹ̀ ló kú àbí ìyá rẹ̀ ló kú ló tó mọ bóò láti gbókù sí kòtò kéré tẹ́ apọ̀ bẹ́ẹ̀ nínú ayé. Bẹ́ẹ̀ ni ká lọ bí òkú, ó ní ládá tá gbà tá bá bá wọn kírun sókú ní lára, ó ní ládá tá gbà tá bá bá wọn tẹ̀lé òkú ní débòjì ìtẹ́ni nì. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, àwọn ẹlòmíì dé tẹ́, àròyé ni wọ́n ń lọ ṣe, ẹjọ́ làwọn ẹlòmíì ń lọ tò, wọ́n wá ṣe gúrúùpù gúrúùpù ní ìtẹ́, àwọn kan lọ́tún, àwọn kan lósì, àwọn kan wájú, àwọn kan lẹ́yìn, àwọn kan sì wà ń di sàárè. Kílẹ̀ wá bá wá tẹ́ ń gbà náà? Èyí ọ̀dà, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin bàbá wa ìmáàmù, ẹ máa bá wa sọ ọ̀rọ̀ yìí fún wọn. Kọ́dà bó ṣe ṣe, ẹ máa wí níjọ́ mẹ́jọ mẹ́jọ náà, kẹ́ máa rán wọn létí ní jímọ̀ nìyẹn. Naam, tá bá fẹ́ gbé òkú sínú kòtò, ìhà ọ̀tún òkú là á fi lé pàlàpàlà sàárè. Àwa ní bismillah wa ala sunnati rasulillahi. Kò jù báwọn náà lọ. Bismillahi wa ala sunnati rasulillah. Adhkar tá a wínú nígbà bá fi ẹ̀hà ọ̀tún òkú lé sàárè. Tá bá ń wọlé bó òkú, anábìbọn aládùúgbà tá a ṣe, òun náà ni Allahumma ighfir lahu wa thabbithu. Bójóbìnrin ni Allahumma ighfir laha wa thabbitha. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìmàlọ́lá dín ní ọgbọ́n ògbé. Ẹ jẹ́ á gbìyànjú kí a mọ àwọn àdìkárò yìí. Lẹ́yìn náà, tí bá tún láǹfààní àti tún wá, wọ́n rán wa létí àwọn àdìkárò tá a máa ń ṣe ń gbà bá sálámà lórí irun. Nítorí pé mo tún ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí kan sàǹpà ń jáde à ń káàkiri nínú ayé náà díẹ̀. Àwọn mọ́sálásí míì wọ́n gbé àdìkárò yìí, wọ́n fi kọ́ ọbẹ̀, wàláhì wọ́n ìkà. Ẹgbẹ́ mo fi wàláhì sí nísìn, wọ́n ìkà. Wọ́n fi àdìkárò kọ́ ọbẹ̀, wàláhì wọ́n kọ́ ó tóbi dáadáa, ó ṣe é wò dáadáa báyìí. Wọ́n sì sálámà lẹ́ẹ̀kan náà. Àmọ́ sì ń gbọ́ subhanallahi walhamdulillahi wala ilaha illallah wallahu akbar. Mọ̀ á àdìkárò tánàbí ní àṣetá bá sálámà astaghfirullah lọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà. Tá a bá sálámà lórí irun, èyí wò jẹ́ nínú ìrun márààrún ni astaghfirullah mẹ́ta lọ ṣáájú náà. Gbogbo tó kù yẹn alẹ́ mẹ́rin tó A lè gbé wọnú ara wọn o, kásàrí pé a ṣe ó pé ọyanjú. Ṣùgbọ́n astaghfirullah lọ bẹ̀rẹ̀, lẹ́yìn astaghfirullah Allahumma anta salam náà lọ́sì kan lẹ́ẹ̀kan náà. Ẹ̀yọ́n bàyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin àlùfáà wa tẹ́lẹ̀fà ní àti mọ́ wá ń lé bá wíire ẹgbà wà láago ẹ sọ fún wa. Èmi mo fara máa tún ṣe kí wọ́n tún mi ṣe, kí wọ́n nà mí ró, mo fara máa kí má máa wíwí kú wùyí ntọ́lọ́wọ̀n ọ̀sọ́ tánà bí ọ̀sọ́ ọlọ́mọdé amẹ́nu débẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, wọ́n yín bàbá àlùbáríkà tẹ́ máa ń rọ̀jò àdúrà tẹ́yìn ìyá àlùbáríkà, mú kí n yóò ọlọ́mọ ọba ẹ̀san yọba wa san yín ní ẹ̀san. Ojúlẹ̀ṣẹ̀ wa Sunna TV ní àyín, ọlọ́mọdé òjóná, ọlọ́mọdé òjájò rẹ̀yìn, ọlá ìpín méjì Ọlọ́run. Naam, àwọn àdìkárù ni tọ́rọ̀ mọ́ tá a bá ti sálámà lórí irun, nínú ẹ̀lẹ́ ti pàdé la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Gbogbo mùsùlùmí ló yẹ kó mọ̀. Bẹ́ẹ̀ ni ọlọ́bìtà bá ń sọ̀rọ̀ fatiha ni kárí mùsùlùmí tí ó mọ̀ fatiha wọn ò jiyàn tó tẹ̀sẹ̀ gba Islam, yóò farabalẹ̀ máa kọ díẹ̀ díẹ̀ díẹ̀, àyà méje náà ni ó máa kọ díẹ̀ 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 títí wàá fi máa. Ṣùgbọ́n máa gbìyànjú láti máa lọ kírun jàmáà, máa gbìyànjú láti máa lọ kírun jàmáà. Bí tí ìmáàmù ti ń kéwú sókè wọn náà máa dé mọ́lẹ̀, kọ́dà ó lè kálẹ̀. Ó sì ti wá rọrùn lónìí nísìn, Kùránì ń bẹ lórí fóònù, Kùránì ń bẹ ń bẹ. Ẹni tá a kà sọ fún kó kíyè sára níbi tó fi àyà Kùránì ṣe sàn lórí fóònù rẹ̀, tí wọ́n bá pè Kùránì ní ń dún, sọ́ọ̀rí tó o bá mọ̀, tó o bá ń kọ́tù ẹ̀ níbi tí ó yẹ kó o ti kọ́tù ẹ̀, ọ̀ ń dẹ́sẹ̀ ní o. Wàláhì. Àyà Kùránì ń lọ lápèjúwe nísìn, sọ̀nẹ́rì lórí fóònù tiẹ̀, tabarakalladhi biyadi, ló sì parí okú bí ẹlẹ́kẹ̀ náà, ó gé Kùránì nù, ó farabalẹ̀ fílẹ̀, tabarakalladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir, kó tó káyà mi wàá di kúrọ́ṣẹ́ ń gbàná. Ọ bá ti lè ṣe léyìí mọ́ fi sí, ó lè fi àsàlátù ànábì síbẹ̀. Bóyá gbà tí wọ́n bá pè wọ́n sọ̀lẹ́ àlá Muhammad, sọ̀lẹ́ àlá Muhammad ní dúnbẹ̀, bísímìlá, sí wàhálà. Ẹlòmí ọmọ wò pé à ìkúyẹ́ kí ló tún kà á pẹ̀lú fóònù ń dún, fóònù òdún yìí, ẹ̀ ń rò pé nǹkan yẹpẹrẹ kan ní, bẹ́ẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run tó tóbi ni. Ẹ̀yin tẹ́ máa ń fi òkà sọ́wọ́ tí ó kọ́ Ọlọ́run wà lára òkà ní tẹ́ ń wọ tọ́lẹ̀tì pẹ̀lú ẹ̀, ẹ ṣọ́ra yín. Ó wá sí mi lọ́pọlọ nísìnyí lẹ́ẹ̀kan náà kí n wí. Òrùka ó wà lọ́wọ́ rẹ̀, wọ́n kọ Aláwù sí, ó sì ń lọ, ó ń lọ gbọ̀nsẹ̀ pẹ̀lú ẹ̀, àbí ó ń lọ gbọ̀nsẹ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n kọ bismillahir Rahmanir rahim sí, ó ń lọ gbọ̀nsẹ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n kọ la hawla wala quwwata illa billahi sí, ó ń lọ gbọ̀nsẹ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n kọ la ilaha illallah sára mi, ó ń lọ gbọ̀nsẹ̀ pẹ̀lú ẹ̀. Eléyìí ọ̀dà o. Kọ́ máa déwájú Ọlọ́run kó jẹ́ ìní àkọ́ sí yọ́yọ́, àbámọ̀ wà ní bámá, aṣọ òní bọ́mọ̀ yẹ rẹ mọ́, gbangba ó ti dẹkùn gbà náà, kedere ó bẹ̀ wò, kò ní sàtúnṣe mọ́jàmá, kọ́ mọ́ bá wá rí bẹ́ẹ̀, mọ́ yà ń bẹ̀ ni. Lẹ́yìn náà ẹ̀yin kan bẹ lẹ́nu ọ̀nà ẹlẹ́yìn, ẹ̀kọ́ aláwù sílẹ̀ lẹ́m̀bẹ̀ ń kọ́ dáa rárá, ẹ parẹ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àà jalla jalaluhu jalla, tó tó Ọlọ́run, orúkọ Ọlọ́run tí ó fi bẹ́ẹ̀ nìkan sí rẹ̀ nì lẹ́yìn wá kọ́lẹ̀ ẹlẹ́mẹ̀un lẹ́ ń tẹ́ mọ́lẹ̀, èyí ọ̀dà, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Mọ́ yà ń bí eléyìn náà ni o. Naam, ní ìtẹ̀síwájú lábala adhikaru nabawi, mo ní adhikaru kan bẹ, ìbẹ́lọ́hùn kan bẹ, tẹ́ ẹ bá rántí, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Orúkọ Ọlọ́run tó tóbi jùlọ ó fara sí ibẹ̀, àná Muhammad ló wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Èyí tẹ́ máa ń sábà lò tí mo ti stọ́ọ̀dì tó wà lórí mi, tí mo ti ṣe díẹ̀ sínú tẹ́ẹ̀tì náà ní ọpọlọ náà, òun náà lèyí tí mo fẹ́ kọ́kọ́ mú wáyìí. Tí máa bẹ̀lọ́n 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 máa fi kún Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Mo ti háyẹ̀, ó ti wà lọ́pọ̀lọ́ mi, ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta Al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadun. Ẹ fi máa bẹ lọ́hùn inú ọkọ̀ Ọlọ́run tó tóbi jùlọ ó wà ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun náà lọ báyìí: Allahumma inni as'aluka, èmi náà tí ìháyùn ní sórí. Allahumma inni as'aluka bi anna lakal hamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a samawati wal ardi ya zal jalali wal ikrami ya hayyu ya qayyumu inni as'aluka aljanna wa a'udhu bika minan nari. Inú kọlọ́n tó tóbi jùlọ ọ wà nù eléyìn náà, ẹ jẹ́ mú wálẹ̀ kan sí. Allahumma inni as'aluka bi anna lakal hamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a samawati wal ardi ya zal jalali wal ikrami ya hayyu ya qayyumu inni as'aluka aljanna wa a'udhu bika minan nari. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Èyí tó sì kẹta ń bẹ̀, ẹ jẹ́ mú òun náà wálẹ̀ kẹ́nà. Èyí tó bá wù yín lẹ́lẹ́ máa lò mẹ́ o. Òun náà lọ báyìí: Allahumma inni as'aluka ya Allahu bi annaka al-wahidul ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadu an taghfira li zunubi innaka antal ghafurur rahim. Ẹ jẹ́ wíyùn náà lẹ́ẹ̀kan sí. Ó kọ́ Ọlọ́run tó tóbi jùlọ fara sí ibẹ̀, ẹ fi máa bẹ́ lọ́hùn. Allahumma inni as'aluka, tẹ́ bá wá sọ mẹ́tẹ̀ẹ̀ta, Allahumma inni as'aluka lọ́bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọn. Allahumma inni as'aluka ya Allahu bi annaka al-wahidul ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadu an taghfira li zunubi innaka antal ghafurur rahim. Ó kọ́ Ọlọ́run tó tóbi jùlọ ọ fara sí ibẹ̀, ẹjá wa náà mú káfí máa bẹ́ lọ́hùn. Ọlọ́run fi gbogbo wa ṣe kòńgẹ́ gbígbà àdúà, ní títorí wípé àdúà ló ń gbà, agbára mọ̀kọ́. Ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, tí a bá lọ sí itẹ́ àbí agba itẹ́ kọjá láti sálámà sáwọn òkú tí ń bẹ ńbẹ̀, alẹ́ Muhammad bùn wà láti kárùn ni. Kọ́dà tá a bá rí Mẹ́kà, tá a bá lọ bẹ àwọn tẹ́wò ńbẹ̀, àdúà yìí náà ni. Kọ́dà tá a bá lọ bẹ àwọn ṣúàdá Uhud, àdúà yìí náà ni. Kọ́dà tá a bá lọ Bàkíyìn ní Madina, nítòsí mọ́sálásí ànábì ni, haramu Madina ni, Bàkíyìn tó wà ń bẹ itẹ́ ńlá òun, àdúà yìí náà ni. Òun náà lọ báyìí: Assalamu alaikum ahla diyari minal mu'minina wal muslimina wa inna insha Allahu bikum lahikuna wa yarhamullahu almustaqdimina minna wal mustakhirina as'alullaha lana wa lakumul afiya. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn Islam, ọjọ́ náà ti lọ lónìí, a máa láǹfààní àti tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ọlọ́run má ṣe yìí láwìí má ṣe lágbọ̀mọ̀ fún ẹ̀yin náà. Ojúlẹ̀ṣẹ̀ wa ní ẹ̀yìn mọ́jẹ̀ òjò náà. Gbogbo àwọn amójú ẹ̀rọ wa, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Àwọn bàbá wa dókítà àgbà nílé, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa dókítà tí wọ́n ń darí wa ní ẹ̀yìn, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo yín àlùfáà wa, Ọlọ́run ò ní pín yín pa o, Ọlọ́run ò ní pín ọ̀ràn wa ń sẹ́ o. Gbogbo yín ọmọ bàbá wa olóògbé bàbá wa Sífù Sàká Àríkọ́sí, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, iṣẹ́ ìsìn Ọlọ́run fi àlùbáríkà sí àlọ́ àbọ̀ ọmọdé. Wọ́n yín tẹ́ ń láǹfààní àti máa wò wá lẹ́yìn bàbá àtẹ̀yìn ìyá, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run jẹ́ àjọ bambi ó ti lérè lọ́jọ́ alkiyama. Rabbana la tu'akhizna in nasina aw akhtana. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.